Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sá wá bá. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa pè ó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sá wá bá. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa pè. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ọ̀tá ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo fẹ́ kẹ́ ẹ kọrin yẹn láti inú ọkàn yín láti fi ìmọrírì oore Ọlọ́run hàn bí a ti ń di ọjọ́ kẹrin oṣù kọkànlá, bí a ti ń jí ní àárọ̀ yìí wípé mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa ké sí. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa pè. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Yóò máa yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Èmi yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ògo ńlá ni fún yín Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ògo ni fún yín láàárọ̀ yìí o. Ẹ gba ọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa títí ayé la ó máa yìn yín bẹ́ẹ̀ tá ó máa dúpẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní, dádì, mọ́mì, arákùnrin àti arábìnrin níbi gbogbo tí a wà tí a ti ní àǹfààní láti máa gbọ́ yìí, ìbùkún ni yóò já sí fún yín lórúkọ Jésù. A kú ojúmọ́ òní o. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní ńlá mú tọ̀ wá wá. À ń rí èyí nínú ìwé Jónà orí 4 ẹsẹ̀ 9, 10 àti 11. Ó kà báyìí pé Ọlọ́run sì wí fún Jónà pé ó wá tọ́ fún ọ láti bínú nítorí ìtàkùn náà. Òun sì wí pé ó tọ́ fún mi láti bínú, ó ní títí dé ikú. Nígbà náà ni Olúwa wí pé ìwọ kẹ́dùn ìtàkùn náà nítorí èyí tí ìwọ kò ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni ìwọ kò mú dàgbà, tí ó wù jáde ní òru kan, tí ó sì kú ní òru kan, kí èmi kí ó má dá Nínéfè sí, ìlú ńlá nì nínú èyí tí ju 600,000 ènìyàn wà tí kò lè mọ ọ̀tún mọ òsì nínú ọwọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn wọn. Kí Olúwa kó bùkún fún wa, kó sì ràn wá lọ́wọ́, kó sì ṣe nǹkan tó fẹ́ ṣe tó fi rán ọ̀rọ̀ yìí sí wa. Kókó ọ̀rọ̀ náà sí wa láàárọ̀ yìí ni ìfihàn ìfẹ́ Ọlọ́run sí gbogbo ènìyàn. Ìfihàn ìfẹ́ Ọlọ́run sí gbogbo èèyàn. Ẹ rí Ọlọ́run nínú ìfẹ́ ló ti dá nìyàn. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́. Ẹ gbọ́, ó ní kí ni èèyàn tó fi ń ran ìṣèrántí ẹ̀? Kí ni èèyàn tó fi ń bẹ̀ wò? Ọ̀sádà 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 lọ́ọ̀lẹ̀ dáadáa ju tàwọn áńgẹ́lì lọ. Ṣùgbọ́n Ọlọ́run ní tí ò fún áńgẹ́lì ó sì fún wa. Ó fi àjọba lórí gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó dá wa láwòrán àti ìrí rẹ̀. Ó gbé ẹ̀mí rẹ̀ sínú ayé wa. Ẹ wo gbogbo nǹkan wọ̀nyí, ìfẹ́ ni Ọlọ́run fi dá wa. Nítorí náà Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́ tó nífẹ̀ẹ́ wa, ó sì ń retí káwa náà ò nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbọ́ sẹ́yìn. Ẹ jẹ́ ká sáré wo ibi báyìí nítorí inú ìfẹ́ yẹn Ọlọ́run ò fẹ́ kí èèyàn ó ṣègbé. Kí Ọlọ́run ò fẹ́ kí èèyàn ṣègbé. Yàtọ̀ sí òkùnkùn tó di èèyàn, àwọn èèyàn kan ń bẹ tó ṣe pé wọ́n ì ṣe èèyàn, òkùnkùn ni wọ́n. Lọ ṣe pé kò sí ní tá a lè ṣe fún àwọn èèyàn, ìdájọ́ Ọlọ́run gbọdọ̀ wá sórí tiwọn. Ṣùgbọ́n àwọn èèyàn gangan, àwọn èèyàn gangan gangan gan, Ọlọ́run fẹ́ràn wọn. Àwa tó jẹ́ ojúlówó èèyàn, Ọlọ́run fẹ́ràn wa, kò sì fẹ́ kí èèyàn ó ṣègbé. Kò fẹ́ kí èèyàn ó ṣègbé, kò fẹ́ kí èèyàn ó ṣègbé. Lórúkọ Jésù, ẹ sì ní ṣègbé. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ní ìfẹ́ tí Ọlọ́run ní sí gbogbo ènìyàn. Abala ìkejì ní ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí gbogbo ènìyàn. Abala ìkẹta ní ìfiwé Ọlọ́run láti ṣe àfihàn bó ti bìkítà fún gbogbo ènìyàn.
Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìfẹ́ tí Ọlọ́run ní sí gbogbo èèyàn. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn. Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn o. Mo tún tún sọ, Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn. Nínífẹ̀ẹ́ wa tó nífẹ̀ẹ́ wa ló sì dá wa sáyé, ló sì fi wá sí, ló fi wá jọba lórí gbogbo nǹkan tó dá. Ẹ wò ó, ló fi gbé ẹ̀mí rẹ̀ sínú wa, ló fi dá wa ní àwòrán àti ìrí rẹ̀, ló fi dá wa bẹ́ẹ̀. Ìfẹ́ ni Ọlọ́run, Ọlọ́run nífẹ̀ẹ́. Now, nínú ìfẹ́ tó ní yìí, kò fẹ́ kẹ́nìkan kan wá kéèyàn ó ṣègbé. Ẹ má ṣì mí gbọ́. Ọlọ́run ò fẹ́ kí ènìyàn ó ṣègbé, ènìyàn tó dá. Yàtọ̀ sí, ẹ gbọ́, nínú àwa ń wo gbogbo èèyàn làwa wò pé èèyàn, ṣùgbọ́n Ọlọ́run mọ àwọn èèyàn tó dá. Nínú àwọn èèyàn tó Ọlọ́run dá yẹn, Ọlọ́run ò fẹ́ kí wọ́n ó ṣègbé. Àwọn èèyàn kan ń bẹ táwa ń wò pé èèyàn tọ́lọ́run ò rí hàn bí èèyàn tó ṣe pé òkùnkùn ni wọ́n. Àwọn èèyàn, ẹ mọ̀ pé òkùnkùn pilẹ̀ ti gbàdájọ́ àti ṣe ìdájọ́ wọn. Ọlọ́run retí káwa tó jẹ́ èèyàn tó dá ká pe ìdájọ́ rẹ̀ tó ti kọ ká pè lé wọn lórí. Ẹ gbọ́, ìyẹn tó lọ bọ́lọ̀ ti ń wo nǹkan kọ́ làwa ń wò ó. Gbogbo àwọn táwa ń wò pé èèyàn, àwọn kì í ṣe gbogbo wọn lèèyàn, ṣùgbọ́n àwọn tó jẹ́ èèyàn níwájú Ọlọ́run là ń sọ̀rọ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn tó dá, ènìyàn rẹ̀ tó dá, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn àdàmọ̀dì èèyàn ń bẹ, Ọlọ́run mọ̀. Àwọn òkùnkùn èèyàn ń bẹ tó ṣe pé òkùnkùn ló incarnate wọn, incarnation ni demonic incarnation. Òkùnkùn ló incarnate wọn, ó kọpí Ọlọ́run bí Ọlọ́run ṣe di èèyàn. Ẹ̀yìn bẹ́ẹ̀ náà ni òkùnkùn náà di èèyàn. Ọlọ́run mọ̀ èèyàn lọ́tọ̀, àwo ò mọ̀. Àwa gbogbo èèyàn léèyàn, ṣùgbọ́n níwájú Ọlọ́run, Ọlọ́run mọ̀ àwọn tó jẹ́ èèyàn. Àwọn tó jẹ́ èèyàn yẹn gangan làwa ń sọ nípa ìfihàn ìfẹ́ Ọlọ́run sí gbogbo orú èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ ènìyàn bẹ́ẹ̀, nítorí rẹ̀ ló ṣe dá wa, ló ṣe dá wa bó ti dá wa. Ẹ wo bí mo ń bá wa sọ̀rọ̀ nípa ìfẹ́ tọ́lọ́run ní sí ènìyàn, ìfẹ́ ńlá tó ju gbogbo nǹkan lọ. Ẹ wo ẹranko, àní ẹranko tóbi jù yàn lọ. Àwọn ẹranko kan ń bẹ tó tóbi jù yàn lọ, síbi Ọlọ́run fi àjọba lórí wọn. Ó ti dára fún wa. Mo bọ́ sí abala ìkejì, ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí gbogbo èèyàn. Ǹjẹ́ ẹ mọ̀ bí Ọlọ́run ó ti fẹ́ràn wa tó? Ẹ wo, ó fi àjọba lórí ohun gbogbo. Ìtorí wa ló ṣe dá òrùn, ló ṣe dá afẹ́fẹ́, ó ṣe dá òṣùpá, ó ṣe dá ìràwọ̀. Ìtorí wa ló ṣe dá ẹja, gbogbo ohun tó mí àti tí ò mí. Ìtorí tiwa ni. Ìtorí tiwa ni. Ńgbà ó dá gbogbo nǹkan tá a lò tán pátápátá, tó fi gbogbo ìṣúra sínú ilẹ̀, tó fi gbogbo ìṣúra sínú omi, ó wá dá yẹn, ó ní ká máa jọba lórí rẹ̀. Kì í ṣe ìyẹn nìkan. Ǹgbà téèyàn tún ṣubú, téèyàn sọ àwòrán àti ìrí tọ́lọ́run dá, tí sọ di ìdìbàjẹ́, Ọlọ́run fúnra rẹ̀ ó tún wá sáyé láti wá gbàyàn. Ìfẹ́ ńlá ni. Ó wá gbàyàn lórí ilẹ̀ ayé. Ó wá gbàyàn, ó wá láwòrán èèyàn ní à ń pè ní incarnation. Ó wá láti wá ní God incarnation. Ọlọ́run di èèyàn láti wá gba èèyàn. Nǹkan tó ga ni. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yìí yóò bí nǹkan rẹ̀ sínú ayé yín lórúkọ Jésù. Ìfarahàn ìfẹ́ ló mú kí Jésù ó fọ̀run lẹ̀ tó wá sáyé. Ó sì wá kú ikú nítorí oró orí igi àgbélébùú. Ó wá rán àwọn ọmọ ẹ̀yìn náà láti wàásù ìyìn rere yẹn jákèjádò gbogbo èèyàn, gbogbo ayé. Ẹ wo nǹkan. Kì í ṣe wípé àwa bá a bá sọ pé à ń sin lọ́run wẹ́, Ọlọ́run gan ló fẹ́ máa sìn wá. Ẹ wo gbogbo nǹkan tó ń pèsè fún wa. A sùn, sáà lè para wa mọ́ ni. Bá a jí, sáà lè para wa mọ́ ni. Ẹ wo nǹkan ìfarahàn ìfẹ́ tọ́lọ́run ní sí wa. Aṣubú ó tún gbà wá. Àwa tó yẹ kó gbójú kúrò lára wa. Àwọn áńgẹ́lì jù wá lọ. Síbẹ̀ Ọlọ́run tó kà wá sí, ó tó ń yẹ wá sí, ó tó ń ṣe gbogbo ẹ̀. Ìfẹ́ ńlá ni Ọlọ́run ní sí wa o. Ẹ má gbàgbé òun kúrò níbi ọ̀rọ̀ Jónà o. Ìyẹn kúrò níbi ọ̀rọ̀ Jónà o. Ọlọ́run sọ fún Jónà, nítorí Ọlọ́run rán Jónà lọ sí ìlú orílẹ̀-èdè míì tí èsè ilẹ̀ Ísírẹ́lì lọ́lọ́run rán sí, ṣùgbọ́n ó kọ̀ láti jẹ. Ọlọ́run wá mú un pa láti lọ jíṣẹ́ yẹn. Ó wá jíṣẹ́ yẹn pẹ̀lú ìkanra. Ó jíṣẹ́ yẹn pẹ̀lú ìkanra. Mò ń sọ nípa ìfarahàn ìfẹ́ Ọlọ́run, bọ́lọ́run ti nífẹ̀ẹ́ èèyàn. Nínú tiẹ̀ ń gbà pé àwọn Júù nìkan ńlọlọ́run ó gbà, pé irú àwọn orílẹ̀-èdè yòókù kí wọ́n parẹ́, bí wọ́n parẹ́ kò ní ìdí àṣekìlọ̀ fún wọn. Ńgbà Ọlọ́run ṣe àmúpamọ́ra wípé Ọlọ́run ṣèkìlọ̀, ọwá òun náà wá fẹ́ mọ́ Ọlọ́run pa wípé dandan ni tó ń rí ń tọ́ sọ pé ó ṣe tó ló pa wọ́n run, dandan ni kó pa wọ́n run. Ṣùgbọ́n àwọn èèyàn tó sọ fún tó sọ yìí, wọ́n ti yí padà ní tiwọn. Àwọn èsì àdàmọ̀dì èèyàn.
Ojúlówó èèyàn ni wọ́n. Bí wọ́n ti gbọ́ tọba ti jòyè ló yí padà, Ọlọ́run náà wá yí padà sí wọn. Ṣùgbọ́n wòlíì dúró, ó ń wo, ó ń wo, ó ń wo, ó dúró gẹ̀gùn láti wo bí àlá àti ìran àti ohun tó ń gbọ́ bí ó ti ṣẹ, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó ṣẹ. Ó wá ń bínú, ó wá ń bínú. Ìyẹn ni Ọlọ́run fi sọ fún un pé kí ló dé tó ń bínú? Ó lóun ó bínú títí dójú ikú gan ni. Olúwa nígbà, kí ló ń bínú sí? Ẹ wo ìfẹ́ tọ́lọ́run ní sí, tó ní sí èèyàn. Níbí ni Ọlọ́run ti fi ìfẹ́ tó ní pé kì í ṣẹ̀yin nìkan, kì í ṣe Júù tara nìkan mo nífẹ̀ẹ́ sí. Gbogbo èèyàn tí mo dá, tí èsà àdàmọ̀dì ni mo nífẹ̀ẹ́ sí láti gbà, tí wọ́n bá ti lè gbà mí. Mo nífẹ̀ẹ́ sí wọn. Ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ò fẹ́ kí iṣẹ́ ọwọ́ òun kò fẹ́ kó ṣègbè sí Ọlọ́run láfẹ́. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìfiwé Ọlọ́run láti ṣe ìfihàn ìbìkítà rẹ̀ fún gbogbo ènìyàn. Kí ni Ọlọ́run fi ṣe àkàwé àti ìfiwé fún Jónà? Ìtàkùn mọ́ lọ́lọ́run fi ṣe àkàwé fún níbi tó gẹ̀gùn sí, níbi tó kórìjọ sí, tó ti ń retí kálá bí ìran bí èrò bí kó wá sí ìmúṣẹ lórí àwọn aráàlú Nínéfè. Ọlọ́run mú kí ìtàkùn kan ó wù ó sì síjìbò. Inú ẹ̀ dùn, inú ẹ̀ dùn, ó tutù mọ́, bóòrùn ti yọ, ó tutù mọ́, ó mọ̀ pé yes, ibẹ̀ ló rọra wọ̀ sí. Ṣùgbọ́n ní ọjọ́ kan, kílẹ̀ ò tó mọ́, Ọlọ́run mú kí kòkòrò jẹ, kòkòrò jẹ gbogbo ìtàkùn yẹn, òórùn wá pa á. Ènìyàn ló wá ń banújẹ́, ló wá ń kanra nítorí ìtàkùn. Ọlọ́run lọ́lọ́run fi ìfiwé ni o. Ọlọ́run wá sọ fún wípé kí ló dé tó ń bínú? Lòun ó bínú o. Ọ̀tọ̀ fún sọ́tọ̀ láti bínú ni. Ṣé ìwọ ló gbìn ìtàkùn ni? Ṣé ìwọ ló ní ìtàkùn ni? So ọkọ̀ bímọ ni? So o bomirin ni? Nígbà tó o bomirin, èmi mo ní nǹkan mi, mo sì mú kú. Ó ní ìtàkùn tó ràgàbọ̀ tó ṣe gbogbo ẹ̀. Ọlọ́run wá sọ fún wípé ó sì fẹ́ ìtàkùn ló ń banújẹ́ sí. Ò ń sunkún nítorí ìtàkùn tó ọmọ bí wọ́n ti gbìn, ọmọ bó ti ṣe, ó wù àti mú kúrò. Mélòó mélòó wá ni àwọn èèyàn yìí? Àwọn aráàlú Nínéfè yìí tó ṣe wípé ọ̀kẹ́ bí ọ̀kẹ́ mẹ́fà ló wà nù wọn. Ó sì wá lóòótọ́ wọ́n ń hùwà burúkú. Ṣùgbọ́n mo sì ní kó lọ, ó sì lọ, wọ́n sì yí padà. Tí ó wá yẹ ká gbà wọ́n ni. Nígbà yí padà, kì í ṣe pé wọ́n wo kóńkó síbi ìwà wọn, kì í ṣe pé wọ́n sọ pé ní táwọn ń ṣe ò dáa, ní táwọn ń ṣe dáa. Wọ́n ní wọ́n yí padà, wọ́n pín wọn ti gbọ́ wàásù, bó ṣe ẹ̀ ṣe pé kò wàásù pé kí wọ́n lè yí padà, ọ wàásù kí ẹ̀san kí Ọlọ́run lè bínú sí wọn ni. Ṣùgbọ́n síbẹ̀ àwọn ènìyàn yẹn yí padà nínú ìwà, nínú èrò, nínú ìṣe wọn. Wọ́n yí padà láti inú ọkàn, wọ́n kọ gbogbo ọ̀nà búburú sílẹ̀, wọ́n kéde àwẹ̀ àtàdúrà. Ẹ gbọ́, kí wàá lọ Ọlọ́run fẹ́ pa wọ́n run sí? Ọlọ́run wá sọ fún wọn pé àwọn èèyàn yìí wọ́n sàn ju ìtàkùn tó ń ṣe lọ, nítorí náà n ò lè pa wọ́n run. Mo gbàdúrà lónìí, gbogbo ọkàn tọ́lọ́run fún ní àǹfààní láti gbọ́rọ̀ yìí tí ó sì tó máa gbọ́, ẹ̀mí tí ronú pìwàdà lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ẹ gbọ́, àlá tí wọ́n lá sí yín, àlá bí tí wọ́n lá, èrò bí, àsọtẹ́lẹ̀ bí, ìwé bí tí wọ́n lá sí yín ni tàbí tẹ̀yìn gan rí, kò pọn dandan kó ṣẹ. Àwọn ìwà yín lẹ nílò láti yẹ̀wò kẹ́ ẹ sì yí padà. Oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ọ̀nà yín kan wọnú ayé yín lọ. Ẹ gbà oore ọ̀fẹ́ láti yí padà, láti kọ̀ ìwà ẹ̀ṣẹ̀, ìṣe ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó wọnú ayé yín. Ayé yín kò ní wà bákan náà mọ́. Lórúkọ Jésù, àlá bí ò ní ṣẹ, ìran bí ò ní ṣẹ, àròkọ bí kò dasán. Lórúkọ Jésù, gbogbo ọ̀nà tí àlá bí lè fẹ́ gbà ṣẹ, àfi àgbélébùú Olúwa fi dípa. Lórúkọ Jésù, oníṣẹ́ bí ò ní jíṣẹ́ bí fún yín. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tó lè fogun jà yín, ẹ̀ ní ṣe. Àwọn alálàá bí, aríran bí, àwọn alásọtẹ́lẹ̀ bí, ojú ó tì wọ́n lórí ọ̀rọ̀ ayé yín. Bójú ṣe ti Jónà lórí ọ̀rọ̀ àwọn Nínéfè, ojú ó tì gbogbo àwọn elérò bí lórí ayé tẹ̀yin náà. Ẹ rí àánú gbà ọ́. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, tẹ́ ń yí padà sí Olúwa, ọ̀nà yín yóò di rere, ọ̀nà yín yóò là lórúkọ Jésù, ọ̀nà yín ò ní dí mọ́, ilẹ̀kùn àǹfààní rere yóò ṣí fún ayé yín. Ẹ tún wà bákan náà mọ́ o lórúkọ Jésù. Iṣẹ́ yín ó máa lọ déédéé o lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.